Ètò àkànṣe ìsìn tí àwọn onígbàgbọ́ àti àwọn Mùsùlùmí ni ó kéde àjọ̀dún ìdúpẹ́ ti Kẹ́ńtà Ọlọ́kọ̀ ẹlẹ́ẹ̀kẹtàlá irúu rẹ̀. Ètò náà ni a ti rí ìyá ibùsọ̀ ajé tilẹ̀ Ẹ̀gbá, Olóyè Florence Mojísọ́lá Òní Quadri tó wọ àwùjọ náà tìlù tìfọn tí àwọn tó wà níkàlẹ̀ sì bẹ̀rẹ̀ sí í yọ̀ mọ́ ṣẹ̀ṣẹ̀ tí ètò náà sì bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Bẹ́rù bá mọ dúró ní àdúpẹ́ ìyálájẹ́ bàbá ò ṣe. Ọlọ́rọ̀ sínú àpẹẹrẹ tí kò dẹ́kun.
Ìyálájé ọjà Àṣàpọ́n, Olóyè Mojísọ́lá Òní Quadri dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti bí nǹkan ṣe ń lọ geere ní ọdún tó ń kọjá lọ yìí, ó sì ṣèlérí láti túbọ̀ máa nawọ́ ìrànwọ́ sí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ láti lè kópa tirẹ̀ sí ìdàgbàsókè àwùjọ wa.
Bàbá wà, àyà ká gbogbo wa, ẹ lè ká máa fi òótọ́ ọdún àti ìwà pẹ̀lẹ́ ká fi máa bá gbogbo ara wa ṣe.
Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀kan-ò-jọ̀kan àwọn àṣeyọrí tí wọ́n ti rí ní ọdún tí ó ń wọlé lọ yìí, àwọn ọlọ́jà ní Kẹ́ńtà Ọlọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wọ́n yẹ láti wà lókè eèpẹ̀ láti tún ṣe àjọyọ̀ òpin ọdún ti ọdún yìí, tí wọ́n sì fi ọdún tó ń bọ̀, ìyẹn ọdún 2025, lé Ọlọ́run Ọba Èdùmàrè lọ́wọ́.
Tó fi ìfẹ́ so wá pọ̀ kò ní fi ìlú ẹ̀tọ́ wa ká a ṣe ọdún ayọ̀ láyọ̀ àti àlàáfíà tẹ̀fílẹ́sì lẹ́ẹ̀ma bá lé.
Níbẹ̀ ni wọ́n ti jó lóníranànran tí inú wọn dùn tí wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ sì ni gbégbá ajé Aláṣẹ tìlú Ìtorí tẹsẹ̀ bọjọ́ tí òun náà sì bá wọn kọ́wọ̀ọ́ ìdùnnú níbẹ̀.
A ò ní bẹ́ẹ̀ kú.
Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.